God bless you.
Mo change aṣọ.
Má worry, má worry.
Ó ti.
Ṣàṣà èèyàn ní fẹ́ni lẹ́yìn bàbá sí ń lé tẹrú tọmọ ní fẹ́ni lójú ẹni. Bó bá burú fẹ́ dà àbí tó bá dáa fọ́mọ ẹ̀dá èèyàn, ẹni tá a pè yọ̀ wá. Níjọba burú fọ́mọ ẹ̀dá, ẹni tó lé yọ̀ sá o. Ìgbà mí ẹ̀wẹ̀wẹ̀, igi tá a bá fojú rí náà a máa fọ́ni lójú. Ológo èèyàn ní kó rọra ṣe, torí pé torí ohun méjì kọ́ ilẹ̀ ń yọ̀. Àwọn olófo wọn a sì máa bínú ológo. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ o ìrẹ ológo, torí ohun méjì kọ́ ilẹ̀ máa ń yọ̀. Àná kan jẹgbẹ́ àná ó rìn dòdòdò, ọkẹrin jẹgbẹ́, ó bù àyà, ó lé góńgó, ó lámìlaka, ó lagi bọ́tán ní High Court ní ìlú Ifọ̀ ní ìpínlẹ̀ Ògùn, níbi tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn tó ti lọ pàdé Portable tí gbogbo èèyàn mọ̀ sí Sàásù, níbi tó ti gbé lọ sí ilé ẹjọ́ lánàá, High Court, ibẹ̀ ló sọlẹ̀ sí lánàá, níbi tí àwọn agbẹjọ́rò ti dúró wámúwámú, tí adájọ́ fúnra ara rẹ̀ tó sì jókòó láti gbọ́ àkóyawọ́ kí ni ohun tó fa sábàbí ohun tó gbé Portable dé ilé ẹjọ́. Àwọn ẹ̀ṣẹ̀ wo wọ́n kà sí lẹ́sẹ̀? Ẹ̀ṣẹ̀ wọn máa fẹ́ tó mi mẹ́ta. Portable fún rẹ̀ ó dúró nínú akóló tán fi sí. Àwọn ọ̀gọ̀rọ̀ yẹn ń pariwo ní gbàgede kóòtù pé ẹ fi Portable sílẹ̀, ẹ bá wa foríjì, ẹ bá wa ṣàánú rẹ̀. Orin tí ogunlọ́gọ̀ àwọn èèyàn ń kọ lánàá nù, níbi tí àwọn lọ́ọ̀yà wa tó ti ń ṣe àkóyawọ́ lórí ọ̀rọ̀ náà.
Mama. God bless you.
Mo change aṣọ.
Má worry, má worry.
Ó ti lọ.
Ọmọ ológo glorious. Ológo glorious. Ológo new glory. No worry, no worry, no worry. Ológo new glory. Na God, Ọlọ́run fi mí pamọ́ kọ́mọ aráyé má lọ pa mí ni. You understand? I've learned a lesson. Ṣé ń gbọ́? Ọlọ́run fi mí pamọ́ kọ́mọ aráyé má lọ pa mí ni. Kí n lè pẹ́ láyé.
Ọlọ́run.
I wanna be like more than Fela. Alhamdulillah.
Alhamdulillah.
Grace wey no dey disgrace.
Alhamdulillah. Baby love, alhamdulillah.
Ẹlẹ́sẹ̀ wàhálà. Ọmọ Ọlọ́run, wàhálà wa kọ́lé, wàhálà wa ra mọ́tò, ṣó gbọ́ àpé grace. I've learned a lesson, mo ti padà wọnú zoo. Ẹ má worry.
Ara ò dúró dúró dúró.
I've learned a real lesson. Ẹni Kí ni?
Dúró. Bail lọ́gbà. You cannot say anything.
Ká má tanra wa jẹ.
Portable ó padà gba ìtúsílẹ̀ lánàá lẹ́yìn gbogbo atótónu àti àwíjàre igun kínní àti igun kejì. Ó padà gba ìtúsílẹ̀. A kí àwọn ọlọ́pàá, a kí àwọn lọ́yà, a kí adájọ́, a kí gbogbo olólùfẹ́ Portable. Portable ẹ̀rọ máa ṣe o, ilẹ̀ ń yọ̀. Aláṣọ àlà kò gbọ́dọ̀ dé ìsọ̀ elépo, torí pé aláṣọ àlà ni àbùkù ń wá ká, ọmọ ológo ni àbùkù ń wá ká. Kélé náà máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo ọmọ ológo. Ẹ̀kọ́ gidi ni. Gbogbo ẹni tó bá ránṣẹ́ sí àwùjọ ni ọmọ ológo. Ẹ jẹ́ ara máa ṣe, torí ọ̀pọ̀ èèyàn ní fẹ́ lẹ́yìn bá àbá sí ń lé, tẹrútọmọ ní fẹ́ lójú ẹni. Bọ́ ọba yọ lọ́ọ̀kan, ọ̀gọ̀rọ̀ ni wọ́n máa bu ẹ̀ tí wọ́n máa yọ àkàwé èébú sí ọ lára. Ṣùgbọ́n tó o bá dọ́dọ̀ wọn tán, wọn á yóò ń padà a ní ẹkú ọjọ́ mẹ́ta, ọ̀rọ̀ rẹ̀ là ń sọ látòórọ̀, ọmọ àti ọ̀kárí ọjọ́ o, bẹ́ẹ̀ ṣé wọ́n ń sọ ọ́ bọ̀ nù. Ìdí nìyẹn tí gbogbo ọmọ ológo tí a gbọ́dọ̀ máa fi ọpọlọ bora dáadáa. On the 26 oṣù kẹrin ọdún tá a wà yìí, òun ni Portable tún padà sílé ẹjọ́ níbi tí wọ́n ti dá ẹjọ́ ọ̀hún. Ṣùgbọ́n èmi mọ̀ pé dídùn báyìí ni ọsàn ó so. Gẹ́gẹ́ bí ojú ìwòye mi, nítorí pé Portable kọ etí ikún sí ìpè àwọn ọlọ́pàá ní tí tá bá wo ọ̀rọ̀ yìí dáadáa lánàá, á rí i pé bí ìgbà tí ẹ kàn jẹ́ kó yàn mọ̀ pé ìjọba wà o, òfin sì wà. Ìjọba ni amúnimúyè, amúnimóògùn àwọn ìjọba ni. Kò sí ẹnìkan tó lè bá ìjọba fà á tó máa wí níjọba. Tá a bá fojú ọ̀mẹ̀sọ̀ wò dáadáa, á rí i pé wọ́n fẹ́ kí Portable mọ̀ pé a kì í tàpá sí òfin, a kì í tàpá sí oníṣẹ́ ìjọba. Òun ni mo rí ọ̀rọ̀ yẹn sí. Torí ẹni kọ́, torí ọ̀la ni. Ẹni yóò tó bá gbọ́ pé ìjọba ká jẹ́ wọn, ká jẹ́ wọn. Ẹ rántí bàbá wa kan tó jẹ́ pé wọ́n èkú o, iron ni wọ́n ń gbé tẹ̀ wọ́n lẹ́yìn nígbà tó ń bọ́ sákóló ìjọba ìlú iná la máa wa. Ẹ dákun, ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ lo ìgbà, ẹ jẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe ohun gbogbo. Ó dùn mí fún nǹkan kan lánàá pé Portable wọnú Black Maria. Ah! Ah, mo dorí kodò. Ah! Ṣùgbọ́n gbogbo ẹ̀ náà, ìtàn náà ní lọ́la, ìtàn ní lọ́la, ìyóò fi pè tán ni, torí pé àwọn tó bí irú Portable, wọ́n ti wọ Black Maria. Bàbá wa Chief MKO Abiola ó wọ Black Maria. Àwọn wo ni wọ Black Maria? Gbogbo bí Portable ṣe lọ lánàá láti court ní Ifọ̀, ó di Ìlaró ní correction center.
Ẹ̀kọ́ náà ni mo mọ̀ pé Portable fún rẹ̀ yóò ti kẹ́kọ̀ọ́ nínú ohun tó ṣẹlẹ̀ sí i. Portable, gbìyànjú kó kẹ́kọ̀ọ́ o. Máa ṣe jẹ́jẹ́, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ilẹ̀ ń yọ̀. Àwọn tó kó rọra, ṣé gbogbo ìfẹ́ tí wọ́n ní sí wọn, ṣé irú ìfẹ́ bẹ́ẹ̀ náà ni wọ́n ní sí wọn náà? Gbogbo àwọn tí wọ́n ń hélì ẹ lọ́tún lọ́sìn, tí wọ́n ń bá ẹ jẹ, tí wọ́n ń bá ẹ mu yìí, èrò ọkàn tiẹ̀ ǹjọ́ papọ̀ mọ́ tiwọn? Ṣé bí wọ́n ṣe nífẹ̀ẹ́ wọn náà làwọn yẹn náà nífẹ̀ẹ́ wọn náà? Rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ló jẹ́. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ló jẹ́. Ẹni bọ́lọ́hun dúró yóò máa rere, ẹni bẹ́ẹ̀ ènìyàn dúró ìṣubú ò ní dáa. Ìgbẹ́kẹ̀lé ènìyàn asán ló jẹ́, asán ló jẹ́. Má fi èèyàn lẹ́ran ara, má fi ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀. Ẹ́ àbí tó o bá ń jó, tó o bá ń lùlù, táyé bá ń pàtẹ́wọ́, irọ́ ni wọ́n ń pa. Béèyàn 100 bá pàtẹ́wọ́, àwọn tó fi òjògójì lọ, àwọn 60 tó kù á tún pín wọn. Àwọn kan nínú àwọn 60 tó kù, ọ̀dàrẹ̀ làwọn kan. Àwọn kan sì wáá wò ẹ́ pé jẹ́ta àwọn tó ń ṣe gan. Ìsọ̀rí mẹ́ta ti ń bẹ nínú àyíká rẹ nu. Ìdí àti túmọ̀ rèé tí mo fi ń sọ fún ẹ pé Portable, ṣe jẹ́jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ayé ni wọ́n máa lùlù máa jó lọ mò ń wẹ̀ yẹn, irọ́ ni o, irọ́ ni wọ́n ń pa. Ṣe jẹ́jẹ́ o. Má rí àwọn agbófinró, ọ̀rẹ́ aráàlú ni wọ́n, ọ̀rẹ́ aráàlú ni wọ́n. Tó bá tún máa pè é nísìn, ohun rẹ̀ ní ọ̀pọ̀ ó pè é sí lágbára Ọlọ́run. Mo tún kí àwọn ọlọ́pàá, ẹ kú àfọmọnìyàn sí àná, ẹ ṣé àdúpẹ́. Ògo yín ò ní wọ́ mi, ògo táwọn ọmọ yín ò ní wọ́ọ̀kùn. Portable, ògo rẹ ò ní wọ́ mi o, ògo rẹ ò sì ní wọ́ọ̀kùn, ìràwọ̀ rẹ ò ní jálulẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ilẹ̀ ń yọ̀, ọ̀gẹ̀dẹ̀ ayé ò ní yọ̀ ẹ́, ilẹ̀ ń yọ̀ o. Ẹni agbójú okùn yóò jẹ́ ní agbá, Yorùbá ló sọ bẹ́ẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ lejò ń gàgbọ́n. Ó ti dé lánàá o, ó ti dé lánàá, ó ti wọ ilé rẹ̀ sùn lánàá. Gbogbo ọmọ Nàìjíríà tí ẹ dìde mọ́ Portable, gbogbo yín la kí, ẹ ṣé àdúpẹ́ o. Tó ẹ jẹ́ ṣe kọ̀ níyìn bí ìgbà tí àgbẹ̀ ó bá fi ẹnu ọkọ́ sọlẹ̀ lébè. Ẹ jẹ́ àṣì dáadáa nú ayé o, ẹ jẹ́ àṣì dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ní ń bu, ọ̀pọ̀lọpọ̀ ní yìn, ṣùgbọ́n wọ́n ní kò fọpọlọ bóra. Rere ni wọ́n ṣe, wọn ní ṣe ká. Rere lèmi ó ṣe, mi ò ní ṣe bí. Rere ni wọ́n ṣe, wọn ò ní ṣe ká. Bíre bá di bí ìpàdé dọ̀hún o. Mo wí, mo sọ, àbọ̀ mi rèé tónílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé. Ogun rọ́jú jẹ rọ́jú mo ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ kó wá wa. Èmi lọmọ tí dé nkẹ́ ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùkú, ọmọ olùkọ́ ajagun, ọmọ eré níjòmù. Èmi lọmọ ogun larí gẹ́ òrègùn tó lọ́wọ́ tí ìfẹnugbẹ́ bọ bàgẹ́bàgẹ́ lẹ́yẹ olùfàn. Èmi lọmọ ogun òsákẹ́, ọmọ ogun ọkùn bígún bá jí alẹ́ gẹ́ngẹ́ lárúurú alárúurú alíyọ̀ bàyá alárúurú abòlé bàgẹ́bàgẹ́. Olúfúnṣọ́ Adéjàre lèmi jẹ́, Adérójú ọmọ Ògúndìran, ọmọ aríkéwúsayéere. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọwọ́ gbárí mi mú o. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi.